Ayé ẹ wá gbọ́, ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yídó borí, bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa wípé a kú déédé àsìkò yìí, a kú bójú ọjọ́ tìrí, àsìkò bó ti ń lọ. Lágbára Ọlọ́run Ọba, yóò kúkú dáa. Mo ṣe ìlérí kan níbí ní ọ̀sẹ̀ tó kọjá wípé lágbára Ọlọ́run, lórí ọ̀rọ̀ Mohbad tí a mọ̀ sí Ìlérí Olúwa Lọ́ba, tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad, mo sọ fún wa wípé lágbára Ọlọ́run, BGI náà, àwa náà ti bẹ̀rẹ̀ sí ní gbé case ẹ̀ live and direct, láti máa lọ sí kóòtù láti lọ́ọ́ mọ kí ni tó ṣẹlẹ̀ láti kóòtù. Lágbára Ọlọ́run, a lọ sí kóòtù náà ní àná. Àwọn bá ti ṣe náwó níjọ́sí jẹ́ ìrántí, a tó sì bẹ̀rẹ̀ sí ní náà bẹ́ẹ̀ lọ́tẹ̀ yìí o. Ìná sí bá àṣàwù, a kàn waste owó lọ lánàá ni, torí pé kóòtù ò jókòó lánàá, wọ́n ní strike action wà. Àmọ́ oríṣiríṣi àṣírí ló tú lẹ́nu àwọn tí a bá ní kóòtù lánàá. Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn ọmọkùnrin yìí sọ fún wa, ó ní àwọn arákùnrin yìí sọ fún wa. Bákan náà ni pé tẹ́ ẹ bá ń wo oríṣiríṣi táwọn èèyàn sọ lórí social media, ẹ rí i pé àṣírí yẹn ń tú pọ̀ ju bá a ti rò lọ. Nǹkan kan tó kàn yà èmi lẹ́nu lórí ọ̀rọ̀ ọmọkùnrin, kódà òun ló attract mi tó fẹ́ jẹ́ kí n dá sí i. Lóòótọ́, àwọn èèyàn ti ń pè mí o, "Bàbá Gbàgede, ẹ bá wa gbé case náà, ẹ jẹ́ ká gbọ́, a ní interest inú ẹ̀." Ok, but n tó túbọ̀ attract mi jù ni pé ìyá Mohbad, ìyá Ìlérí Olúwa Alọ́ba, àti ìyàwó ẹ̀ tí ń ṣe Wùnmí, àwọn méjèèjì lẹ̀dí àpò pọ̀, wọ́n jọ gba lọ́ọ̀yà. Ìgbà tí mo gbọ́ ọ̀rọ̀ yẹn pé ìyàwó ọmọ ẹ̀ tí wọ́n accuse, tó fẹ̀sùn kàn, àtiwọ́ tó wá jẹ́ ìyá ẹ̀, ẹ wá jọ lẹ̀dí àpò pọ̀ against bàbá, ẹ jọ gba lọ́ọ̀yà kan náà, ara bẹ̀rẹ̀ sí ní fún mi wípé kí ni ká ti pè léyìí? Ẹjọ́ ti wà ní kóòtù, tí kóòtù dẹ̀ ní láti bá wa determine kí ni tó ṣekú pa Ìlérí Olúwa Lọ́ba tá a mọ̀ sí Mohbad gan. Ohun tí mo kàn mọ̀ tó dá mi lójú ni pé ilé ẹjọ́ ò ní fẹjọ́ ṣègbè. Sam Larry, òun pẹ̀lú kí lorúkọ ọ̀gá ẹ̀, Naira Marley, àgbọ́ pé ilé ẹjọ́ release wọn, àbí wọ́n fún wọn bail? Ṣùgbọ́n fún wọn bail ni, ẹjọ́ ò tí ì parí síbẹ̀. Bí mo ṣe ń wo case eléyìí, another celebrity case ló máa jẹ́, or another celebrated case ló máa jẹ́ all over the world, torí pé ohun tó lọ́ mọ́ ikú ọmọkùnrin yìí, ó ti pọ̀ jù. Ohun tó lọ́ mọ́ ikú ẹ̀, ó pọ̀. Ṣé ká sọ pábẹ́rẹ́ tí nọ́ọ̀sì fún arákùnrin ló gbòdì lára ẹ̀ ni? Ṣé ká sọ pé jà wà láàrin òun àti Wùnmí lóòótọ́ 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 lóòótọ́? Ṣé ká sọ pé ọmọ àlè ni Wùnmí bí fún Mohbad?
Tàbọ́mọ ọkọ, èyíkéyìí tó bá jẹ́ ń bẹ̀, á padà mọ̀ tó bá yá. Bákan náà ni pé ẹni tí wọ́n pè ní Prime Boy, ipa wo lòun gan kó nínú ikú Mohbad? Njó tiẹ̀ mọ̀ ń pa ẹ̀ náà? Àṣírí á padà tú tó bá yá. Bákan náà, ǹjẹ́ bàbá àbíyá Mohbad mọ̀ ń pa ikú Mohbad náà? Àṣírí ó sì padà tú nígbà tó bá tásìkò. Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ti ń dojú ṣúṣú báyìí, fùrọ̀ tí ń fẹ́ là á padà mọ̀ nígbà tó bá yá. Ẹ̀jẹ̀ ọmọkùnrin náà ò lélẹ̀, ẹ̀jẹ̀ ò sùn, ẹ̀jẹ̀ ẹ̀ lójoojúmọ́ ló ń sunkún fún justice lélẹ́yìí tó dẹ̀ dá mi lójú pé á padà rí òdodo nígbà tó bá yá. Ìbẹ̀rẹ̀ tá a lè pè ní the beginning of the end. Ọ̀pọ̀lọpọ̀ ń béèrè pé níbo gan ni Mohbad ti ń bọ̀ níjọ́ yẹn. Ohun tó ṣẹlẹ̀ ni pé olówó tí gbogbo Nàìjíríà mọ̀, kì í ṣe Dangote o, àmọ́ Obi Cubana tí ń ṣọmọ Yíbò tí gbogbo àwọn èèyàn mọ̀, wọ́n ní òun àtọ̀rẹ́ ẹ̀ ni wọ́n ń ṣe ìfilọ́lẹ̀ ọtí kan, bírú àwọn tí a ló ń bo ọ̀pẹ́ ẹ̀yìn kankan kí ní kúlúbúkúlúbú yẹn ní ẹnìkan tó jọ̀rẹ́ sóbì Cubana ló ṣẹ̀ dálẹ̀. Wọ́n wá fẹ́ lọ́ọ̀nchì ọtí yìí, ó wá jẹ́ nínú àwọn olórin tí wọ́n pè, Mohbad wà nínú ẹ̀. Gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ pé gbogbo ibi tó bá ń lọ òní Sam Larry máa ń lọ wìlé ẹ̀ ń bẹ̀. Wọ́n ní wọ́n block ọ̀nà nígbà tó kù kí Mohbad máa lọ láàrin òru. Nígbà tó ṣe tán, wọ́n ní wọ́n block ọ̀nà. Sam Larry sì ń gbìyànjú, Prime Boy ń gbìyànjú láti lọ clear ọ̀nà fún wọn. Ìkòròdú bẹ́ẹ̀ náà ni ibẹ̀ náà ti ṣe ń tán ṣe. Wọ́n ní Prime Boy náà sì gbìyànjú láti lọ clear wọn, ṣùgbọ́n wọ́n níjà tó ṣẹlẹ̀ yẹn gan, wọ́n níjà yẹn wáyé láàrin Wùnmí àtọkọ ẹ̀ ni, kì í ṣe Wùnmí, kì í ṣe Prime Boy àti Mohbad. Bí Wùnmí ṣe sọ fún wa, tí jẹ́ ìyàwó Alọ́ba, ìyẹn Mohbad, wọ́n ní ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀. Òótọ́ ló ṣẹlẹ̀ gan ni pé Wùnmí àtọkọ ẹ̀ ni wọ́n jọ ní gbólóhùn asọ̀, débi wípé ọ̀rọ̀ yẹn di gbọ́n mi sí omi òtó. Prime Boy gbìyànjú láti là wọ́n, Mohbad ń gbìyànjú, òun fẹ́ gba rẹ̀ lọ́wọ́ Prime Boy, ó ní kó ń gba Prime Boy lóòótọ́ lóòótọ́ lọ lọ́wọ́ ẹ̀ gba gíláàsì. Àmọ́ ṣé yẹn ló wá ṣekú pa Mohbad? Ọ̀rọ̀ ti wà nílé ẹjọ́, ìyẹn làwa ní interest sí tí BGI náà fi bá wọn dá sí. Mo fẹ́ kájọ dé kóòtù, kájọ gbọ́ wìrìwìrì tó ṣẹlẹ̀ níbẹ̀. Tí n bá wa ṣetán lágbára Ọlọ́run, gbogbo akúkú mẹni máa ń ṣe lágbo òṣèré, ìyẹn náà wá kọ̀ntínú lágbo òṣèré tiẹ̀, á wá fún wa ní àwọn èsì olóṣèré tó kù tá a fi parí ètò yìí lágbára Olódùn ọba òkè. Àmọ́ ń tá a bá bọ̀ láti kóòtù tá a lọ lánàá, òun táwa bá bọ̀ òun rèé o, ẹ jẹ́ á lọ gbọ́.
Sí ìlú Ìkòròdú. This is the court tí ẹjọ́ ti ń ní tẹ̀síwájú lórí ikú Ìlérí Olúwa Alọ́ba tí àwọn èèyàn mọ̀ sí Mohbad, tó bá ikú ẹ̀ pàdé ní òjijì. Àwọn ìlànà tí ikú dẹ̀ gbà wá, ó pẹ̀lú nǹkan tí ilé ẹjọ́ tó wà ní Ìkòròdú tí coroner wọ́n fi sọ wípé àwọn tó ń suspect nípa ikú ẹ̀, wọ́n wá wí tẹnu wọn. Ìyàwó ni, àbúrò ni, bàbá Mohbad ni àti ìyá Mohbad ni, àtàwọn ọ̀rẹ́ tí wọ́n tún mú as suspect náà, olúkálùkù wa máa rojọ́ ẹnu. Wọ́n wá fi ẹjọ́ yẹn sí òní.
A dẹ̀ gbéra láti ìlú Abẹ́òkúta, a dé ìlú Èkó ní Ìkòròdú ní magistrate court la bá ọ̀rọ̀ náà pàdé wípé nípa strike tó ń lọ nationwide, ó affect magistrate court pé wọn ò lè jókòó lẹ́nu. Ó ṣe wá bákan, ṣùgbọ́n ara inú iṣẹ́ náà ni àwọn tí ẹ̀ máa ń bá pàdé náà ni, because we have to come here and make our presence known with this presence here. Ẹ wo gate, gate wà títí pa inú ibi tí ẹjọ́ náà tó ṣe kó wáyé nù. So àwa ti wá sí iṣẹ́ títí wa, but wọ́n ní kí wọ́n ṣe kínní nípa strike and it is on further notice, until further notice. Kò sẹ́ni tá a lè bá wíjọ́ pé bóyá ọjọ́ báyìí ni àbọ̀jọ́ báyìí kan, ṣùgbọ́n lágbára Ọlọ́run, tí strike bá lọ lẹ̀, definitely date tó bá tún mú náà, a máa ṣe kí ni, a máa mú wá fún yín. Bó ṣe lọ náà nìyẹn.
Nǹkan táyé náà fẹ́ nìyẹn. Justice for everybody náà ni, kò ṣe pé only Mohbad, torí báyìí sọ pé justice for Mohbad, tàbá rí justice fún Mohbad, á lè tú ẹ̀pù ẹlòmíì náà ni. Ọlọ́run á lè jẹ́ kí kì í ṣe pé bóyá wọ́n ní anybody ní kinní kan àbí kò sẹ́ni tó mẹ́ni tó pa Mohbad nígbà tó yẹ pé bóyá wọ́n fìbọn pa lójú wa, kò sẹ́ni tó yé bọ. Justice yẹn náà là ń wá pé so that Ọlọ́run á lè dẹ́kun àwọn oníwà bàjẹ́ yẹn.
Ní tẹ̀síwájú, agbègbè bo la wà yìí?
Ìkòròdú ló ń pè bí Ìkòròdú la wà yìí.
Ibo ni iwájú bo la wà yìí sá?
Ah, kìnìún la wà yìí, judiciary lélẹ́yìí, magistrate court.
Kí ló ń lọ lọ́wọ́?
Magistrate high court Ìkòròdú.
Kí ló ń lọ lọ́wọ́ ńbẹ̀?
Ọ̀rọ̀ Mohbad ló ń lọ lọ́wọ́ ńbẹ̀ àti ẹjọ́ oríṣiríṣi tó pọ̀ ní court.
Nígbà tá a wá délé ní, a gbọ́ pé wọ́n gba pé àwọn èèyàn wọlé.
Ẹ wọ́n ní àwọn labour pọ́n àwọn labour strike. Ó dà pé strike yẹn ti fẹ́ máa bẹ̀rẹ̀ láti bí àná. Ó dà pọ́n àwọn labour strike ni.
So ní tẹ̀síwájú ẹ, last time tó ń jókòó ní court yẹn, kí làwọn atmosphere tẹ rí ní court?
Ah, ní last time yẹn, mi rí pé ó dà pé because èmi rí pé àwọn ìjọba kan sọ pé wọn ò ṣiṣẹ́ ni, wọ́n ń ṣiṣẹ́ o, because last time tí wọ́n á court yẹn, mo rí pé as in judge ṣiṣẹ́ bí judge, àwọn lọ́ọ̀yà náà ṣiṣẹ́ bí lọ́ọ̀yà.
Kí wàá ní hope tí ẹ fi pé a lè rí judgement lórí ẹjọ́ yìí?
Àwa láì ó sọ pé judgement máa fara hàn, because tíjọba bá ń bá bọ́ ṣe ń bá lọ yẹn, bí bọ́ ṣe ń ṣe court yẹn, bí lọ́ọ̀yà ṣe ń béèrè ẹjọ́, bọ́ ṣe ń ṣe yẹn, because èmi tiẹ̀ ní point kan.
Ok, mo gbọ́.
Because ọ̀rọ̀ yẹn takora wọn níbì kan, point kan péré. Òun ni pé nígbà tí a máa wo TVC, tí kìíní kí ló ń porúkọ Prime Boy tó máa sọ̀rọ̀, ó sọ ní TVC yẹn pé Wùnmí àti Mohbad ló ń jà, tóun bọ́lẹ̀, tí Prime Mohbad bọ́lẹ̀, tó wá bóun níbi ìdọ́ tóun wà, tó fi fóun ní blow. Ìkọ́ tí Prime Boy sọ nìyẹn, pé òun padà lọ bá chief priest, ń gbé chief priest, òun sọ fún chief priest pé kó wá bóun bá Mohbad sọ̀rọ̀, wípé ó ti yé yín nǹkan tó yín sọ́tà sọ ní TVC tá gbọ́ bọ́. Ìgbà tí Wùnmí máa sọ̀rọ̀ ní court, Wùnmí ní Prime Boy àti ọkọ òun ló ń jà. Ṣe ni pé ọ̀rọ̀ yẹn ti takora wọn? Wùnmí sọ pé Prime Boy àti ọkọ òun ló ń jà, Prime Boy sọ pé Wùnmí àti ọkọ òun ló ń jà. Ẹ̀yin pọ̀rọ̀ yẹn ti takora wọn, ti dọ̀nà méjì. Ìjọba náà ló ṣiṣẹ́ débẹ̀, because tó bá ṣiṣẹ́ débẹ̀, a lè gbọ́ nǹkan bẹ́ẹ̀ yẹn ẹ̀ nà.
Ní ìtẹ̀síwájú, a rí pé àwọn kan fì sọ́dọ̀ Wùnmí ju ọ̀dọ̀ bàbá Mohbad lọ pẹ̀lú ìyá Mohbad. Wọ́n mú Wùnmí àti ìyá Mohbad bẹ́ẹ̀ ni pé àwọn náà need help, but wọ́n pa bàbá Mohbad tì. Kí lẹ rí sí ọ̀rọ̀ yẹn?
Wọn nídìí gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, because èmi believe pé justice ni gbogbo wa jọ ń wá. Ẹni tí ó bá wá justice, bóyá kó sọ nǹkan mi tóun bá ń wá, because everybody, we are looking for justice. Justice yìí dẹ́kẹ̀rí tá à ń wá yìí, nǹkan tó máa wúlò fún gbogbo àwọn ọmọ Nàìjíríà ni, because tó bá rí ìkan ṣe, kò ní lè ṣẹlẹ̀ sẹ́lòmíì, but tó bá jẹ lórí eléyìí sí, ẹlòmíì sì ń bọ̀ tó yẹ kó máa tún ṣẹlẹ̀ lórí ẹ̀ náà. Torí ẹ̀ ló yẹ kíyàn mọ nǹkan tí yàn ṣe pé tẹ́yìn tí bàbá Mohbad àti ìyá Mohbad yẹn ẹ̀rọ apá ti ilẹ̀ lọ ti jọ wà.
Ok, ní tẹ̀síwájú sir, mo like àwọn point tí ẹ̀ ń sọ fún àwọn tí wọ́n ń go through kínní tí wọ́n ti sọ̀rọ̀, because a rí pé lẹ́yìn ikú òjijì tó pa Mohbad, àwọn fọ́nrán kan bẹ̀rẹ̀ sí ní jáde ẹ́, ibi tó ti ń nà, ibi tó ti ń ṣe kinní kan, tó ti ń harass ẹ̀, assault ẹ̀. Kí ni ó fà á tí àwọn èèyàn fi lo fọ́nrán yẹn nígbà tó need help yẹn gangan gangan?
Ṣe mọ̀ pé ayé yìí, ayé ta wà yìí, ayé yìí ya wèrè gan. Ẹ mọ̀, ayé yìí ó ya wèrè gan. Áfíríkà dẹ̀ la wà, o gbọ́dọ̀ try láti ní kà díẹ̀, bó tiẹ̀ jẹ́ díẹ̀, because Áfíríkà wọ́n free nínú kà. Ṣe nígbà tó ń pariwo yẹn, ayé ò ní rí i. Nígbà tó jọ̀ tán láyé máa padà máa pariwo. Ọ̀rọ̀ ayé nìyẹn, ó ya wèrè gan. Kọ́lọ́hún kíyàn má fira ẹ̀ lẹ̀ láyé yìí ni. Bọ̀ èmi kàn rí kọ̀ọ̀kan tí mo rí bẹ̀ ni pé ṣe rí bí ọ̀rọ̀ Mohbad ṣe rí, ẹ mọ̀ kọ́ believe ọmọ káfíńtà ni, pé káfíńtà ni bàbá ẹ̀, ṣùgbọ́n kì í ṣe Ọlọ́run ló dúró fún báyìí. Ẹ ó ti yé yín, but èmi believe pé na God dey stand for that thing. Ọlọ́run tó dẹ̀ dúró, òun lọ́ba àmọ́lẹ̀, ó máa tàn mọ́lẹ̀ sí, because èmi ò lè sọ pé èèyàn báyìí ló ṣe kíní kan, because wọn ò yìnbọn fún lójú mi.
Then lastly, kí n tó máa lọ, advice yín fún up and coming, ṣé kán ti wọlé tán ni, kán máa fẹ́ jáde ni, àbí kán kọ́ ro oore? Àmọ̀ràn yín fún wọn.
Kò yé mi, mi gbọ́ kọ́ tẹ sọ yẹn. Àwọn upcoming artist ẹ.
Ṣé kán ti kọ́kọ́ ro oore kán tó wọlé ni, ọ̀ kán máa rò ó kán tó jáde?
Ẹ ṣẹlẹ̀, àwọn tó wà lókè yẹn, káwọn náà rántí wípé ibìkan làwọn náà ti bẹ̀rẹ̀, because wọ́n ní wọ́n máa wọ́n sọ, wọ́n pa òwe kan lóyìnbó pé it's not the day of your birth that you work. Kò ń ṣe jọ́ta bíyàn ló ń rìn. Ibì kan lẹ́yìn náà ti bẹ̀rẹ̀, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ti wà lókè yẹn, ẹ̀ ń fẹ́ kẹ́lòmíì náà dókè. Kàkà kẹ́ help wọn, ìṣẹ̀lẹ̀ máa tún máa rip wọn. Ṣùgbọ́n èmi máa advice gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ́yìn, ẹ̀yin upcoming artist, ẹ má dúró, ẹ má sùn, ẹ continue. Ọlọ́run lọ́ba tó ń ṣe nǹkan, Ọlọ́run náà lọ́ba tó ń gbèjà ìdájà. Ọlọ́run á gbèjà wàjà, kò sí nǹkan tá a fẹ́ ṣe. Ṣùgbọ́n èmi dẹ̀ tún gbọ́ nǹkan kan ń pé wọ́n ní àwọn kan wọ́n ń gbé banner wá sí court, wọ́n ń kọ nǹkan kan sí pé "Stop bullying èèyàn kan, stop bullying èèyàn kan." A nídìí gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn o. Don't bring banner to court. Ẹ̀yin gangan lè fẹ́ wá wàhálà o. Ẹ má gbé banner kankan wá sí court tẹ̀ máa ní wọ́n ń bully, ẹ̀ ń ya picture yàn, ẹ̀ ń gbé banner wá court ní kò tí wàhálà kan bá ṣẹlẹ̀ ń sìn táwọn kan náà, ẹ̀yin gbé picture yàn kan, ẹlòmíì náà tó tẹ̀lé ẹlòmíì wá, ṣé kó rí picture tiẹ̀ kó di kinní ni? Kọ́ bá wọn nu àwọn yẹn, kọ́ máa gbé nǹkan kan wá sí kóòtù bí k'anybody máa wá sí court peacefully, ká dẹ̀ máa lọ́lé wa láyọ̀ àtàláfíà, tọ́lọ́ máa fi bá wa rí justice.
Ní ìparí, ibo la wà yìí?
Ìkòròdú ló ń pè bí o, Ìkòròdú ọ̀gá ọmọ ìlú kú mẹ́dẹ́mẹ́dẹ́ mọ́lẹ́ àfẹnìjà sáwọn ní póríkì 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 póríkì, ìlú kékeré ọkọ ìlú bàǹtata, small but mighty, ọmọ kò séré ní kòdù wá. Ìkòròdú ló ń pè bí, ọmọ kòdú là wà. Èmi ò nílé ọdún o, mo ò nílé ọdún, mo ò níbi tí ń travel lọ. Ìlú wa rè, ibẹ̀ náà dáadáa máa.
All right, High and Magistrate Court ní Ìkòròdú, òun náà ni a wà yìí fún ìtẹ̀síwájú lórí coroner tó ń lọ lọ́wọ́ nípa ikú òjijì tó pa Mohbad. But unfortunately, a ò lè ráyè láti wọlé nítorí strike tó ń lọ lọ́wọ́ nationwide. Orúkọ mi ni Morire Rebila Lawal. For up and coming artists, watch it before you do it, and justice shall prevail. Thank you for watching BGI TV.
Everybody's gonna learn in the hard way.
You're gonna learn the hard way. Learn from the Very Dark Man. You're gonna learn the hard way. Justice for Mo. Everywhere. Justice for Mo. We're digging it up. I flew down for this. That's to show you I'm serious. No playing.
That's it, Baba.
All right. Thank you.
Baba.
Sorry o.
That's CEO African TV. Wọ́n flew láti base wọn láti ìlú òyìnbó sí Nàìjíríà torí ọ̀rọ̀ Mohbad náà ni. Wọ́n ní pé dandan ni pé justice for Mohbad, and that is what everybody has been talking about. Èrè tí a retí náà ni coroner kọ́ continue lórí ẹjọ́ Mohbad kí a lè mú wá fún gbogbo àgbáyé irú ikú tó pa Mohbad. Ìkòròdú la wà yìí. Ìkòròdú la wà yìí. This is the High and Magistrate Court in Ikorodu, Lagos State. Locked. We are hoping if it will open for court hearing today. Everybody, ẹ̀gbọ́n tó ń sọ pé you see am, we want peace.
Ajórí wọlé direct ni. Ọlọ́run, ajórí wọlé direct. Ajórí wọlé direct ni.
Just stay like that, just stay like that.
Go on. This camera there go low, Baba. Hold your camera. Put your camera for that back. And put your
Okay, you like say the court go hold. Ó ń jáde ni.
Àwọn èèyàn bàbá Mohbad lè rí níwájú kóòtù yẹn. Wọ́n sì nígbàgbọ́ wípé adájọ́ ṣì ń bọ̀ lórí ọ̀rọ̀ tí a ṣì ń retí ìtẹ̀síwájú ẹ̀ lórí ikú òjijì tó pa Mohbad. A mú wá fún yín pé nígbà táwọn kan dé, níṣẹ́ náà ti gate pa pé nítorí strike, ṣùgbọ́n nísìnyí ó dàbí ẹni pé ó ṣeé ṣe kí ìjókòó wáyé. A ní ká mú àwọn fọ́nrán iwájú ilé ẹjọ́ wá fún yín náà ni láti kàn ní BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n. Àwọn activities tó ń lọ náà lọ́wọ́ lélẹ̀ pé gate ṣì wà títì, ṣùgbọ́n dandan ni bá ṣe wà ń bí títí nìsín ká fi máa kúrò ń bí lẹ́nu. Àwọn máa mú àwọn ìṣẹ̀lẹ̀ yẹn wá fún yín bí ó bá ṣe ń lọ. Ìlú Ìkòròdú nípínlẹ̀ Èkó òun la wà. Àwòrán tí a bá pàdé àti ìṣẹ̀lẹ̀ tí a bá pàdé ní High and Magistrate Court tìlú Ìkòròdú nípínlẹ̀ Èkó. À ń retí pé kí a bá court hearing nípa coroner tó lọ lọ́wọ́ lórí ikú Ìléríolúwa Alọ́ba Mohbad nílùú Èkó. Nígbà tá a dé court láàárọ̀ yìí, níṣe ni géètì court ó wà ní títì pa gẹ́gẹ́ bá a ṣe sọ fún yín. A tún wá gbọ́ fìkìfìkì lára àwọn ọmọ Ìkòròdú pé special case ni ọ̀rọ̀ Mohbad. Ó ṣeé ṣe kí judge àti magistrate, gẹ́gẹ́ bá ṣe gbọ́, tó wà lórí ẹjọ́ yìí, wọ́n padà wá ní aago 12. A dẹ̀ dúró. Lẹ́yìn tá a dúró títí títí, aláwọn kan tó dé àti àwọn kọ̀ọ̀kan tó jẹ́ blogger lórí ẹjọ́ yìí. A tún bẹ́ẹ̀ nìkan pàdé tó jẹ́ CEO fún African Television tó ní kí Wùnmí tó gba iye mílíọ̀nù báyìí kó wá sọ fún wa níta pé ọkọ ẹ̀ tó dolóògbé yìí lòun bí ọmọ yìí fún, àti blogger tó tún sọ wípé òun ṣetán láti máa fún bàbá Mohbad ní ₦100,000 every month. A kó gbogbo ilé ìjọ, a gbọ́ gbogbo ẹ̀ from a reliable source àtàwọn gangan fúnra wọn. But in conclusion, court to sit lénìí. ₦10 million fún DNA wá proof fún wa pé lóòótọ́ ni ọkọ ẹ̀ tó ṣolóògbé ló bí ọmọ yìí fún. But all the same, court ò wáyé lénìí nítorí nationwide strike tó ń ṣẹlẹ̀, and for that fact, court ò lè ṣiṣẹ́, wọn ò lè jókòó. A ti dé ibà láti àárọ̀ and this is after 1. But ká tó padà sílùú Abẹ́òkúta, a ní láti mú wá fún yín pé we are here live, BGI TV crew. We came live from Abẹ́òkúta, but bọ́lá ṣe fẹ́, kò sí court sitting àti hearing, and they said until further notice, because àbáwọn security yẹn sọ̀rọ̀ ní ẹnu gate, wọ́n ní until further notice. So we like to tell you that yes, we are on this case. Ọlọ́run ẹ̀ fún wa ṣe àti ń ṣàṣeyọrí bọ̀. Ọlọ́run á ṣe lè náà ní àṣeyọrí. Ẹni tó wà nínú òkùnkùn, àṣírí àtú sínú mọ́lẹ̀. Ẹni tó dẹ̀ ń ṣe eré, kó continue láti máa ṣe eré.
Ẹ ti mọ̀ mí, èmi náà ní tiyín tòótọ́, mo rí rere bílẹ̀ làwà from BGI.
No, I don't want to release any new music or any new video right now until everything don settle.
until everything Don the thing makes sense.
Like, Mohbad Gats get justice.
It makes sense.
E no fit die in vain.
And it tells you. All right, then make it for no loss, make it for no cost. Just before we come up for inside the studio, I would like make you just give people like a kind of your next move apart from this right.
I don't know say my phone dey ring before sef. How far? I dey okay. This, Ajay, this, Ajay.
Ó kù, ó kù, ó kù níbọn ró, ẹnu àgbà lobì ń gbó sí. Mo lérò wípé ẹ ti rí àwọn nǹkan dìmú gẹ́gẹ́ bí bàbá gbàgede ìmọ̀ ṣe ti kọ́kọ́ yànnàná ẹ̀ lọ́wọ́ iwájú. Ẹ wò ó, ẹni bá lọ ló bá kó o lórí ibi tí ọ̀rọ̀ Mohbad ń lọ yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣèlérí fún yín wípé àwa náà á bá wọn wá débi tó ṣe kíni tó lápẹ̀rẹ̀, á bá wọn bá ọ̀rọ̀ yìí débi tó jẹ́ wípé justice for Mohbad táwọn èèyàn ń pariwo yìí, ìdájọ́ òdodo táwọn èèyàn ń pariwo yìí, ó lékè nígbẹ̀ngbẹ̀yìn ọ̀rọ̀ ikú Mohbad yìí. Ẹ̀yin iṣẹ́ máa bá wa bọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV, torí wípé lórí ètò Lágbo Òṣèré níkànnì amóhùnmáwòrán yìí, a máa ṣe bẹ́ẹ̀, a máa fún yín lótìtọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ń ṣe lọ. Lórí ọ̀rọ̀ ikú Mohbad, lẹ́yìn oṣù 2 tí Mohbad jáde kúrò láyé, ẹ wò ó, ẹ jẹ́ ká máa ṣe bí ẹni tá à ní dọ̀la. Gbogbo ohun tá a bá ń ṣe lókè erùpẹ̀ lónìí, kò sí àṣegbé o, àṣepamọ́ ló wà. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dédò yìí, kí ló ń ṣẹlẹ̀ gan-an? Ẹ jẹ́ ká bira wa léèrè. Ìbéèrè kan tẹ́mi fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ wa ni pé ṣé ó ṣeéṣe kéèyàn mọ̀ wípé òun fẹ́ kú lọ́la ni? Ǹjẹ́ ó ṣeé ṣe kéèyàn mọ̀ wípé ah, mi ò ní di ọjọ́ kejì, kó wá bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn nǹkan kan sílẹ̀ tó fi máa fún àwọn èèyàn láàyè wípé ah, nǹkan tárákùnrin yìí ń ṣe yìí, ó ṣeé ṣe kó má dọ̀la o? Òun ló dífá fún ọ̀rọ̀ yìí tí mo fẹ́ fi ṣe àlàyé fún yín lénìí lórí ọ̀rọ̀ ikú mọ́. Ó wọnú ara wọn ni. Ẹ gbọ́ bí ẹni tí wọ́n ń ṣe ètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú rẹ̀, Ọládipúpọ̀ Ọládìméjì, tí gbogbo èèyàn mọ̀ sí Ọládìps, òun ni ó ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Mohbad yẹn lẹ́yìn tá a fi bí a ṣe lọ sí ilé ẹjọ́ tá a fi hàn yìí tán. Ó ń sọ̀rọ̀ ní pé òun fẹ́ jẹ́ kí gbogbo ọ̀rọ̀ tó wà láàárín ọ̀rọ̀ ikú Mohbad yìí kó ṣe bẹ́ẹ̀ kó re odò, kó lọ mọmi, kóun tó wá bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn nǹkan tí òun ṣe pẹ̀lú Mohbad, kóun bẹ̀rẹ̀ tó máa gbé jáde. Olórin yìí, Ọládìps, ó kọrin pọ̀ pẹ̀lú Mohbad, ṣùgbọ́n orin náà kò tí ì jáde kí gbogbo ọ̀rọ̀ ikú Mohbad yìí kó tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, lánàá òde yìí ní àwọn ìgbìmọ̀ ìṣàkóso iléeṣẹ́ orin Ọládìps wọ́n kéde wípé Ọládìps yìí ó ti ṣe bẹ́ẹ̀, ó ti jáde kúrò láyé. Ẹ̀rí kàyéfì, Ọládìps yìí ó jẹ́ gbajúgbajà olórin tàkásùfèé tóun náà ṣe bẹ́ẹ̀ tó lámìlaka tá bá ń sọ̀rọ̀ nípa àwọn olórin tàkásùfèé lórílẹ̀‐èdè Nàìjíríà. Kódà ó ti bá àwọn olórin jàǹkànjàǹkàn, ó ti bá wọn feature papọ̀, wọ́n ti jọ. Tẹ́ bá rántí Làlà Kúrúkú Làlà, tẹ́ ẹ bá mọ̀, ẹ lọ sí Google, ẹ wo orin yẹn. Orin yẹn ṣe bẹ́ẹ̀, ó gbajúgbajà dáadáa, èyí tó ti feature Reminisce nínú orin yìí. Ohun tí mo wá fẹ́ mẹ́nubà lórí ọ̀rọ̀ ẹ̀ ni wípé ó jáde kúrò láyé. Ṣùgbọ́n kó tó jáde kúrò láyé, èmi fẹ́ fi àkókò yìí rọ gbogbo ẹ̀yin èèyàn tẹ́ bá mọ̀ pé súnmọ́ àwọn èèyàn. Ẹ wò, aṣọ tá à ń wọ̀ yìí, ó kàn ń bo ara wa ni o. Ohun tó ní kálukú ńlá kọjá lábẹ́ aṣọ ó lé, ó pọ̀ ju bẹ́ẹ̀ ṣe ń wò lọ, pàápàá jùlọ tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn òṣèré, àwọn gbajúgbajà olórin, ohun tí wọ́n ń là kọjá lórí ọ̀rọ̀ ikú Mohbad náà. Kóhun náà tó jáde láyé, ó ní àwọn nǹkan kan tó ń là kọjá, òun náà sọ̀rọ̀ síta, ṣùgbọ́n lẹ́yìn ìgbà tó jáde kúrò láyé la tó mọ̀. Òun náà ló wá ṣe bẹ́ẹ̀ ló dífá fún ọ̀rọ̀ Ọládìps náà. Òun ìjẹ́jẹ́ mọ̀ wípé òun fi gagbága pẹ̀lú àìsàn kan fún ọdún 2, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n fi léde fún wa. Nígbà tí ẹnìkan tó jẹ́ akẹgbẹ́ rẹ̀ lónìí tàkásùfè Zamora Nígbà táwọn èèyàn ò rí, tí wọ́n rí Ọládìps káàkiri, wọ́n bẹ̀rẹ̀ sí ń béèrè lọ́wọ́ Ọládìps, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀ gangan, jẹ́ ká mọ ibi tó wà, àwa tí ẹ̀ ń retí ẹ̀, ṣùgbọ́n kò dá wọn lóhùn. Ní Zamora yìí wá ṣe bẹ́ẹ̀ ló bá láǹfààní láti bá a ní gbólóhùn pọ̀ lórí ẹ̀rọ ayélujára WhatsApp. Ọ̀rọ̀ tí Ọládìps, Ọládipúpọ̀ Ọládìméjì tó sọ pẹ̀lú Zamora olórin tàkásùfé kí ọlọ́jọ́ tó dé, ẹ gbọ́ kí n tó tún wá sọ bí ọ̀rọ̀ ikú ẹ̀ bó ṣe ṣẹlẹ̀, bó ṣe wáyé.
How far now? I don't know say my phone dey ring before sef. How far? I dey okay. I dey okay. I go dey okay. Mo kàn ní pé because it's been like some weeks wey be say the thing just dey do me on and off, on and off. So na why I say make I even post something. So because I dey get, I've not been online like that. So my fans dey like DM, dey send me message say they dey reach out to me, oh, I no reply. So I just say make I just post something, at least make dem know say no be say I no wan post or something. But yeah, na why I no even know say I just gats post say, ah, no, wa okay, bẹ́yẹn bẹ́yẹn, no, you get, so at least people go, my fans go fit know what's going on. But I go dey okay now. I go dey okay. I go dey okay. Thank you for reaching out.
Ọmọ ìyá mi, ọmọ, the way you dey sound sef, ah, ọmọ ìyá mi jà, wetin dey sup gangan? Kí ló ń ṣẹlẹ̀ gangan gangan? Wetin sup? Ṣé make I dey come your side ni àbí wetin dey sup like this? Ah, mi ò like bó ṣe ń dùn yìí o.
Ọ̀rọ̀ ìfọ̀rọ̀wérọ̀ nígbà tí àwọn èèyàn ń sọ wípé kí ló dé tí àwọn òṣèré Ọládipúpọ̀ Ọládìméjì Ọládìps gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń rí tẹ́lẹ̀ ló mú kí akẹgbẹ́ rẹ̀ Zamora kàn sí wípé kí ló ń ṣẹlẹ̀ gangan. Ẹ gbọ́ bí Zamora ṣe padà fún lésì, ẹ gbọ́ bí Ọládìps náà ṣe sọ wípé àgòdè òkè àgòdè àgásù ṣe rí ẹni pé ọ̀rọ̀ yẹn kò já gidi dáadáa. Ṣùgbọ́n èròǹgbà àwọn èèyàn ní wípé bó ṣe sọ pé àgòdè òkè àgòdè òkè á wà òkè nítòótọ́. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rọ̀ yìí, lẹ́yìn ọ̀rọ̀ tí wọ́n jọ sọ yìí, ní ìṣẹ̀lẹ̀ kan tó wá ṣẹlẹ̀ tó tún relate mọ́ wípé Ọládìps yìí ó tún ṣe àlàyé wípé ó ṣeé ṣe kóun má ṣe kíni, kóun má di ọ̀la. Kó tó di wípé ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, Ọládìps fi orin kan léde, single ló máa ń pè é, ó wà nínú ábọ̀mù èyí tó fẹ́ fi lélẹ̀ lónìí, tó fẹ́ fi léde. Gẹ́gẹ́ bí àwòrán tí wọ́n máa fi wọ̀nyí, wọ́n ní èní November 16 ní Ọládìps á fi ábọ̀mù kan tó pè ní, tó pe orúkọ rẹ̀ ní, mo ti gbàgbé orúkọ ẹ̀, Superhero Àdúgbò. Ábọ̀mù yìí ó kún fún single tó 17 single ní ibi tó ti feature àwọn olórin jàǹkànjàǹkàn. Nínú orin yìí, ó kọ orin kan tó pè ní Die Young. Orin Die Young yìí, òun ló fi ṣàlàyé àwọn nǹkan tó ń ṣe bẹ́ẹ̀ tó. Ẹ má gbàgbé wípé Mohbad náà nínú orin ẹ̀ kan, "Daddy, I am sorry", ẹ rántí, ó fi ṣàlàyé gbogbo nǹkan tó ń náà là kọjá nígbà ayé rẹ̀. Zamora yìí, Ọládìps, òun náà nínú orin Die Young sí, ó máa tẹ bá wò dáadáa, tẹ bá notice pé àwọn olórin yìí, nígbà tí Da Grin náà tóun náà fẹ́ ṣe bẹ́ẹ̀ tó fẹ́ jáde láyé, ó ní, "If I die, ẹ jẹ́ n sinmi, make you no cry for me, make you no." Ṣé ẹ jẹ́ ká wo bí ọ̀rọ̀ yẹn ṣe ń lọ? Ṣé àwọn olórin yìí, ṣé wọ́n máa mọ̀ wípé àwọn ò ní dọ̀la ni? Nígbà tí Mohbad náà wà lókè erùpẹ̀, òun náà ṣàlàyé, ó fi orin ṣàlàyé, orin lágbára o, ó fi orin ṣàlàyé àwọn ìgbésí ayé rẹ̀ ló jẹ́ káwọn èèyàn mọ̀ lẹ́yìn tó jáde kúrò láyé. Ọládìps yìí náà, ó pe àkọlé orin yẹn ní Die Young. Ó ṣe àpèjúwe orin yẹn wípé àwọn èèyàn wọ́n máa ń ṣe kí ni, wọ́n máa ń gbóríyìn fún àwọn èèyàn tó ti kú nígbà tí wọ́n ń bá àwọn èèyàn tó wà lókè erùpẹ̀, tí wọ́n ń bá wọn figagbága, tí kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Nínú orin yìí, ó bẹ̀rẹ̀ sí ní sọ àwọn ọ̀rọ̀ kan tó fi ṣe bẹ́ẹ̀, tó fi pàrokò fún àwọn èèyàn. Ó ní òun ò fẹ́ kú. Tẹ́ bá gbọ́ lyrics orin yẹn dáadáa, ó ṣàlàyé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ikú nínú lyrics yìí, nínú Die Young. Tẹ́ bá láǹfààní ẹ láti ẹ tí bá láǹfààní láti fi àwọn lyrics yẹn wọ̀nyí, ẹ gbìyànjú kẹ́ wo lyrics yẹn dáadáa, ẹ rí i pé nínú orin yìí, Ọládìps náà ṣàlàyé. Kódà nígbà kan, bọ́ sórí ẹ̀rọ ayélujára Twitter, Tó ti di X báyìí láti bẹ̀rẹ̀ sí ní tọrọ àdúrà lọ́dọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ pé ẹ jọ̀ọ́, ẹ gbàdúrà fún mi, ikú àìtọ́jọ́ kí ó má jẹ́ tèmi. Bákan náà, òun fẹ́ dirú, òun fẹ́ dirú, òun fẹ́ digba, òun fẹ́ pẹ́ lókè erùpẹ̀. Ó bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi àwọn ọ̀rọ̀ yìí bíi ṣé ká sọ pé àsọtẹ́lẹ̀ ní àbí àròkò ohun tó ti rí. Ṣùgbọ́n nígbẹ̀yìn gbẹ́yìn, kó tó jáde kúrò láyé, aláǹfààní láti rí àwọn fọ́nrán kan tó ṣẹlẹ̀ láàrin ọjọ́ 2, láàrin ọjọ́ 2 àbí ọjọ́ kan tí ìṣẹ̀lẹ̀ ikú Ọládìpsì yìí fẹ́ wáyé. Ẹ wo fọ́nrán yìí láti ibi tó ti ń sọ fún ó kọ́kọ́, ibi tí fọ́nrán yẹn ti kọ́kọ́ ṣẹlẹ̀ rèé o. Òun nìkan ló wà nulẹ̀. Bí òun nìkan ṣe wà nulẹ̀, ó dà pé ibẹ̀ ni kíní yẹn ti ń ṣe kíní ló ti ń gbé. Ó wò àyíká, ó wò rárá, kò rẹ́nikẹ́ni láyìíká rẹ̀ láti pè. Mánéjà rẹ̀ Rasheed, òun gan fúnra lára ò mọ̀ pé òun ti rán mánéjà òun níṣẹ́. Ṣùgbọ́n nígbà tí mánéjà náà máa wọ ọkọ̀ náà dé, ó bẹ̀rẹ̀ sí ní sọ fún ní Rasheed, "I don dey call you now, where you go since? I dey call you now, where?" Rasheed náà wá dáná pé, "Ah, sàyìn náà lẹ rán mi iṣẹ́, nǹkan tẹ rán mi náà ni mo lọ ra." Òní ó wá sọ pé, "Ah, oya, come dey carry me go hospital, come dey carry, I no know as e dey do me, come dey carry me go hospital." Ẹ wo fọ́nrán yẹn, ibi tó ṣàlàyé ọ̀rọ̀ tí mo sọ tán tán ní.
This, this, ẹgbẹ́ má ṣe báyìí, this, this. Rasheed. Rasheed, where you come dey since like this? I don call your number now.
Na the medicine wey you send me make I go buy, I go buy.
Oh, medicine come dey carry me go hospital, abeg. Come dey carry.
This Aje, this Aje, this, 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 wetin be this, God abeg.
Bí ìṣẹ̀lẹ̀ yẹn ṣe rí gẹ́lẹ́ gan lẹ́rí yẹn, bó ṣe gborí ayélujára, bó ṣe gbà kan náà nìyẹn. Ẹ rí i pé ó sọ fún mánéjà Rasheed pé, "Please come dey carry me go hospital, I no know how e dey do me." Àti ibi tọ́rọ̀ ti wá wá. Gbogbo ìṣẹ̀lẹ̀ yìí ló ṣẹlẹ̀ láàrin nǹkan bíi alẹ́ sí nǹkan bíi aago 9 sí aago 10, aago 11 ó fẹ́ lọ lù, torí wọ́n kéde ẹ̀ wípé 10, 14 after 10 p.m., 10 after 14 p.m. ní ìṣẹ̀lẹ̀ yìí wáyé lálẹ́ lálẹ́ ọjọ́ Tuesday, kí wọ́n tó sọ wípé Ọládipúpọ̀ Ọládìméjì tí gbogbo èèyàn mọ̀ sí Ọládìpsì náà ti jáde kúrò lókè erùpẹ̀ lẹ́yìn oṣù 2 tí Ọládìméjì Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad tó jáde kúrò láyé. Ẹ̀rí báyìí, ọ̀rọ̀ yìí ó ti ń ṣe bẹ́ẹ̀, ó ń wọnú ara wọn. Kí ló ń ṣẹlẹ̀ gangan? Ìbéèrè yẹn ló yẹ ká máa béèrè lọ́wọ́ ara wa. Kí ni àwọn olórin yìí, kí ni wọ́n ń tọ́jú bọ̀? Kí ni àwọn nǹkan kan tí wọ́n ń gbé ṣe láti dé èèyàn lókè erùpẹ̀? Ẹ má gbàgbé o, ohun tó ṣókùnkùn sẹ́dá kedere ní lójú Ọlọ́run. Àkúkú mọbi tí wọ́n ti ń bá ìrìn àjò wọn bọ̀. Bó ṣe ṣẹlẹ̀ sí tọ̀hún ló tún ṣẹlẹ̀ sẹ́ni yìí. Òkú Ọládìs ni wọ́n gbé délé ìwòsàn, inú ọkọ̀ ló ti dákẹ́. Òun ni fọ́nrán tẹ rí lẹ́yìn tí wọ́n sọ fún mánéjà ẹ̀, ìyẹn Rasheed, kó gbé òun lọ sí ilé ìwòsàn. Òun ni ìtẹ́ rí táwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n ti ń pariwo, kí ni eléyìí, kí ni gbogbo eléyìí? Òun ni lẹ́yìn ibi tí wọ́n ti gbé mọ́tò eléyìí tẹ́ wá wò yìí, òun níbi tí wọ́n ti ń pariwo, tí wọ́n ti ń kéde. Ẹ má gbàgbé pé bí ìṣẹ̀lẹ̀ Mohbad náà, èèyàn kan ló wà nínú ọkọ̀ pẹ̀lú Mohbad ló ń pariwo, "Mohbad is dead, Mohbad is dead." Ẹ tún wò ó, òun la tún fi wé èyí tó ṣẹlẹ̀ yìí. Ọládìps Ọládipúpọ̀ nígbà ayé rẹ̀ máa láǹfààní láti yànnàná àwọn kankan fún yín gẹ́gẹ́ bí ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Ọládìps yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ọdún 1995, màá ṣàlàyé láti máa yànnàná gbogbo àwọn nǹkan tí ẹ mọ̀ nípa olórin yìí fún yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. A bí Ọládìps, ìyẹn Ọládipúpọ̀ Ọládìméjì, ní March 24, 1995. Ìtumọ̀ wípé ó jáde kúrò láyé lẹ́ni ọdún 28, ìyẹn 28 years. Ẹ mọ̀ wípé olórin yìí, ó jẹ́ olórin tó máa ń fi ọ̀rọ̀ Àwọn máa ń pe àwọn irúfẹ́ àwọn olórin yìí ní rapper. Ó máa ń fi ọ̀rọ̀ ìkọrin tiẹ̀, ọ̀rọ̀ ló fi máa ń ṣe àpèjúwe lyrics tiẹ̀. Bí Mohbad náà ṣe máa ń ṣe tiẹ̀ náà nìyẹn ni wọ́n fi pè ní rapper. Nǹkan míì tún wá ni pé ó bẹ̀rẹ̀ ìgbésí ayé ẹ̀, music career rẹ̀, ní ọdún 2012 pẹ̀lú ó lọ kópa níbi ayẹyẹ orin kan tí D'banj tó ṣe àgbékalẹ̀ rẹ̀. Nígbà náà ó jáwé olúborí. Bákan náà, òun náà ó tún ti kópa nínú orin, ó ti feature àwọn olórin lóríṣiríṣi. Portable, ó feature Portable nínú orin ẹ̀kan tó pè ní Àjàlá Travel. Ó feature Portable bẹ́ẹ̀. Orin tó wá sọ ọ́ di ìlú mọ̀ọ́ká táwọn èèyàn mọ̀ dáadáa, òun ni Làlà Kúkú Làlà, èyí tó feature pẹ̀lú ẹni tó ní iléeṣẹ́ olórin tó wà lábẹ́ rẹ̀ nígbà náà, ìyẹn Reminisce tí wọ́n ń pè ní Alága. Ó darapọ̀ mọ́ iléeṣẹ́ orin Reminisce nígbà náà. Tí n bá ṣe dáadáa, ọdún 2019 ló darapọ̀ mọ́ iléeṣẹ́ orin Reminisce. Nígbà náà ó ṣe bẹ́ẹ̀, ó ń gbé àwọn orin jáde, ó feature Reminisce kó tó wá fi inú iléeṣẹ́ orin Reminisce sílẹ̀, ó wá lọ dá tiẹ̀ lẹ̀. Ẹ má gbàgbé pé Mohbad náà ó fi ti Naira Marley lẹ̀, ìyẹn Naira Records, Naira Marley Records. Ó fi ìyẹn náà lẹ̀, ó lọ dá tiẹ̀ lẹ̀ tó pè ní Ìmọ́lẹ̀ Nation. Ọládìpsì náà kò fìjà kúrò ńbẹ̀ o, kò fìjà kúrò ńbẹ̀. Ó fi iléeṣẹ́ orin ti Reminisce sílẹ̀ láti lọ dá iléeṣẹ́ orin tiẹ̀ náà sílẹ̀ tó pè ní Disciples. Àtìgbà náà lòun náà ti wá ń ṣe bẹ́ẹ̀, ló ti wá ń ṣe kíni, ló ti ń kọrin, ló ti ń kọrin. Orin tí mo mẹ́nu bà tó pè ní Die Young yìí, tó fi ṣàlàyé bí ọjọ́ iwájú ẹ̀, tó fi sọ wípé òun ò fẹ́ kú ikú àtọjọ́, tó fi ṣàpèjúwe àwọn nǹkan kan tó dàbí àròkò, tó dàbí àsọtẹ́lẹ̀ ohun tó ṣeé ṣe kó ṣẹlẹ̀ sí i. Ó fi orin yẹn ni mo pè ní Die Young, ó fi orin yẹn lẹ̀ ní October 6, 2023. Single lórin yẹn, orin tó fẹ́ jáde lónìí, ìyẹn album, single yẹn wà lára orin yìí. Ẹ wá gbọ́ o, oríṣiríṣi olórin, Zlatan, ǹjẹ́ jẹ́ mọ̀ pé Zlatan Ìbílẹ̀, CDQ àti àwọn olórin míì. Mohbad tó fi ayé lẹ̀ lọ́jọ́ 12 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí, Ọládìps gan ó ti ṣe bẹ́ẹ̀, ó ti bá a collabo papọ̀, ṣùgbọ́n orin yẹn ò tí ì jáde. Ẹ gbọ́ bó ṣe sọ nínú ètò ìfọ̀rọ̀wérọ̀ yẹn. Ẹ jẹ́ kí wọ́n bá mi fún yín ní ètò ní ìfọ̀rọ̀wérọ̀ yẹn. Ibẹ̀ ló ti ṣàlàyé bí ọ̀rọ̀ orin láàrin òun àti Mohbad bọ́rọ̀ yẹn ṣe jẹ́ àtìgbà tó fẹ́ fi síta. Ẹ wò ó níbi ìfọ̀rọ̀wérọ̀.
Want to release any new music or any new video right now until everything don settle.
until everything Don the thing makes sense.
Like, Mohbad Gats get justice.
It makes sense.
E no fit die in vain.
I dey tell still. All right, then make it for no loss, make for no cause quarrel. Just before we come up for inside the studio, I would like make you just give people like a kind of your next move apart from this right, after of this right part and after this thing, especially this year towards December. What are your plans towards December? Because we don dey near that part as e dey hot now.
Yeah, so my album is definitely coming. It's definitely coming.
Whether on the next year you want to So they look to that November side.
No, not this year, not this year. Yeah, I just want the Mohbad thing to clear.
So when they talk album, like how many tracks would they expect for inside the album? So
Yeah, I have 17 songs on the album.
Whoa!
Yeah.
You feature?
What?
You feature anybody?
Yeah, Like Mohbad is even on the album. Do you understand? That's one of the reasons why I have to just like, because it's actually on the album.
That's why they ask you, You close to all these men. Before they ask you this question,
And the fact that we make music together doesn't mean that we I mean, when you make music, you know the right person to be on it.
Some men dey like that.
Yeah, I mean, and Mohbad, we go way back. We go way back before the record label or anything. Like It was.
You see what I dey talk?
Ẹ ti gbọ́rọ̀ ṣẹ̀rí ìbáṣepọ̀ tó wà láàrin Ọládipúpọ̀ Ọládìméjì tí gbogbo èèyàn mọ̀ sí Ọládìps. Ǹjẹ́ tún rántí kankan wípé Ọládìméjì wà nínú orin, nínú orúkọ Mohbad? Ọládìméjì náà tún wà nínú orúkọ olóògbé yìí. Mohbad ń jẹ́ Ọládìméjì Alọ́ba Promise. Ọládìps yìí òun jẹ́ Ọládipúpọ̀ Ọládìméjì tí gbogbo èèyàn mọ̀ sí Ọládìps. Ẹ̀rí báyìí, Ọládìps jáde kúrò láyé lọ́jọ́ 14 oṣù kọkànlá Ọdún 2023, oṣù 2 sẹ́yìn tí Mohbad jáde kúrò láyé. Orin ẹ̀ tó fẹ́ filẹ̀, ó yẹ kó ti fi orin yẹn, ó yẹ kó ti fi orin yìí, ó yẹ kó ti filẹ̀ tipẹ́tipẹ́, ṣùgbọ́n ó fẹ́ jẹ́ kí ìdájọ́ òdodo kó jẹ́ kí, ó fẹ́ jẹ́ kí ìmọ́lẹ̀ kó tàn gẹ́gẹ́ bí orúkọ Mohbad, ó fẹ́ jẹ́ kí ìmọ́lẹ̀ kó tàn sí gbogbo ọ̀rọ̀ ikú Mohbad kóhun tó wá fi tirẹ̀ sílẹ̀, láì mọ̀ wípé rírò ní tàwọ̀ ẹ̀dá, ṣíṣe ní tẹlẹ́dùmarè. Ẹ rí báyìí, tí wọ́n bá sọ fún Ọládìps pé ò ní di 2024, àní irọ́. Tí wọ́n bá sọ fún Ọládìps pé ò ní rí ìgbẹ̀yìn ibi tọ́rọ̀ Mohbad máa já sí, àní irọ́. Ọ̀rọ̀ yìí ó ṣe bẹ́ẹ̀, ó kẹnu gan o. Àwọn ẹ̀kọ́ wo ló wá dìrọ̀ mọ́ ohun tó ṣẹlẹ̀ sí Ọládìps yìí? Lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ ká máa kàn sí àwọn ènìyàn tó bá ti jẹ́ pé a rí wọn fún ọjọ́ pípẹ́, pàápàá jùlọ àwọn gbajúgbajà ènìyàn, òṣèré, olórin. Ẹ má jẹ́ kí a máa fi ìgbé ayé tí wọ́n ń gbé níta, ẹ má jẹ́ kí a máa fi ṣe ìdájọ́ nípa ti ìgbésí ayé tí wọ́n ń gbé lábẹ́lẹ̀. Oríṣiríṣi làwọn olórin yìí ni wọ́n ń là kọjá. Tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní tẹnubọ ọ̀rọ̀ fún yín wípé nǹkan báyìí làwọn ń là kọjá, ẹ̀yin náà ṣe kí ni, ẹ̀ bá wọn kábàámọ̀. Ṣùgbọ́n àwọn èèyàn tí wọ́n fẹ́ entertain, tí wọ́n fẹ́ múnú wọn dùn, wọ́n wà concern about nǹkan tí wọ́n pass through. Nǹkan tí àwọn wà after ni wípé kọ́ṣà máa dùnnú àwọn, kọ́ máa múnú àwọn dùn, kọ́ máa dùn wọ́n nínú. Òun ni nǹkan táwọn èèyàn wà after. Eléyìí ni mo fi ń sọ fún gbogbo àwọn èèyàn àti ọ̀dọ́mọdé olórin, ẹ̀yin tẹ̀ ń bọ̀ lẹ́yìn, ẹ ṣe jẹ́jẹ́ o, ẹ ṣe jẹ́jẹ́. A ṣáà ti rí àwọn èèyàn tó jẹ́ olórin tàkásùfé tí wọ́n ti di 40, tí wọ́n ti di 50, tí wọ́n ti ń lo ìgbé ayé 30 lọ báyìí, tí nǹkan kan ò dẹ̀ ṣe wọ́n. Kí ló wá dé tó jẹ́ pé àwọn ọ̀dọ́mọdé olórin, wọn kì í ṣọ̀dọ́mọdé gan mọ́, wọ́n ti di ọ̀dọ́ láńgbà? Kí ló wá ṣe tí wọ́n kú ikú àìtọ́jọ́? Àti pé kí ló dé tí wọ́n ṣe máa ń fi ọ̀rọ̀ ikú, kí ló dé tí wọ́n ṣe máa fi ń kọrin nígbà tí ṣé a máa sọ pé wọ́n rí nǹkan kan ni, ṣé a máa sọ pé wọ́n ti tójú bọ àwọn nǹkan kan tí wọ́n fẹ́ sọ fún gbogbo àwọn èèyàn ni? Ẹ má gbàgbé o, mo sọ fún yín wípé fún ọdún 2 ni Ọládìps fi ń figagbága pẹ̀lú àwọn nǹkan kan tí ó dàbí àìsàn tí kò wọ́n sẹ́nikẹ́ni. Ẹ jọ̀ọ́, níbi tọ́rọ̀ wá dé dúró yìí, àwọn èèyàn tí bẹ̀rẹ̀ sí ní wá gbé ọ̀rọ̀ káàkiri. Wọ́n fẹ́ tójú bọ ohun tó pa Ọládìps. Ẹ ṣọ́ra o, kí ikú Ọládìps kó má bàa ṣe bí ẹni ṣì àwọn ènìyàn lọ́nà lórí ọ̀rọ̀ ìdájọ́ òdodo tí wọ́n ń bá lọ lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ẹ gbọ́ mi dáadáa, mo ní kẹ́ ẹ ṣọ́ra ṣe kí ikú Ọládìps má ṣì àwọn ènìyàn lọ́nà nípasẹ̀ wípé àwọn ń tojú bọ ohun tó pa á, àwọn fẹ́ mọ bí fámìlì ẹ̀, bí àwọn kankan ṣe lọ nígbà ayé rẹ̀ tó wà lókè erùpẹ̀, àwọn fẹ́ tojú bọ̀ ọ́. Ẹ ṣọ́ra ṣe lápá abẹ̀yẹn o, kó má bàa ṣì yín lọ́nà lórí ọ̀rọ̀ òdodo, ìdájọ́ òdodo, ìdájọ́ òdodo tí wọ́n béèrè fún lórí ọ̀rọ̀ ikú Mohbad. Gbogbo àwọn nǹkan wọ̀nyí láti gbìyànjú láti mú wá fún yín lórí ètò Lágbo Òṣèré. Ẹ gbọ́ bí bàbá Gbàgede Ìmọ̀, ẹ gbọ́ bí wọ́n ti ṣe bá yín yànnàná ẹ̀, ẹ gbọ́ bí wọ́n ti ṣe bẹ̀rẹ̀ ètò, ẹ gbọ́ bí wọ́n ṣe ṣe. Ẹ̀yin tẹ̀ bá láǹfà, ẹ padà ẹ wò ó, ẹ rí bí wọ́n ṣe wọlé, ẹ gbọ́ àwọn kàyéfì ọ̀rọ̀ tí wọ́n sọ, àwọn ọ̀rọ̀ àdìtú tí wọ́n sọ lórí ọ̀rọ̀ ikú Mohbad. Kémi náà tó tún wá wọlé, kí n tó tún wá ṣe bẹ́ẹ̀, kí n tó tún wá sọ ohun tèmi náà mọ̀ nípa ọ̀rọ̀ Ọládipúpọ̀ Ọládìméjì Ọládìps, ẹni tó jáde kúrò láyé lánàá lọ́jọ́ Tuesday. Ìròyìn ti sọ di mímọ̀ wípé ní àná yìí ni wọ́n gbé òkú rẹ̀ lọ sí ọ̀dọ̀ àwọn mọ̀lẹ́bí rẹ̀, tí àwọn mọ̀lẹ́bí rẹ̀ sì sọ wípé bí ètò ayẹyẹ ìsìnkú Ọládìps yóò ṣe máa lọ, àwọn yóò fi tó gbogbo àwọn ènìyàn létí. Ẹ wò ó, ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́ o, má fàyè láfàjù kó má bàa já ọmọ ọ lọ́wọ́, torí pé ọ̀rọ̀ ilé ayé yìí ó ṣe bẹ́ẹ̀ ó kẹnu o. Máa ṣọ́ra ṣe, ṣọ́ra ṣe gbogbo ohun tó mọ̀ wípé o ò mọ kúlẹ̀kúlẹ̀ rẹ̀, ohun tí o mọ bí ìmọ́lẹ̀ rẹ̀ ṣe dé, Gbìyànjú má bá wọn tójú bọ ohun tí ò yẹ kó tójú bọ̀ o. Dúró de àsìkò náà. Ẹ má ṣì mí gbọ́ o. Mi ò ní pé àwọn ará bíi wọ́n ti ojú bọ nǹkan tó yẹ kí wọ́n tójú bọ̀. Lápá ibìkan ó ṣeéṣe kí wọ́n tójú bọ nǹkan tó yẹ kí wọ́n tójú bọ̀ láti di ẹni ńlá lókè erùpẹ̀. Ṣùgbọ́n mo sọ fún yín wípé ẹ ṣọ́ra ṣe o, pàápàá jùlọ àwọn ọ̀dọ́, àwọn ọ̀dọ́, ẹ̀yin òbí àti alágbàtọ́, ẹ bá àwọn ọmọ sọ̀rọ̀. Ẹ jẹ́ kí wọ́n fi gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lágbo àwọn olórin. Ọ̀pọ̀ ènìyàn ló fẹ́ kọrin, ṣùgbọ́n wọn fẹ́ la gbogbo àwọn ibì kan kọjá láti débi gíga. Tí ò bá nítàn, tó bá lọ tàn, ò ní pẹ́ tán o. Òun ni ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá wọn sọ̀rọ̀ wípé kí àwọn náà ṣọ́ra ṣe láti débi gíga o. Ẹ̀yin ènìyàn, òun ni ká jẹran pẹ́lẹ́run, òun fọ̀ fún ni ò jẹ́ oníyan ṣeun, ọlọ́kà ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ bá wa wò lónìí, àdúpẹ́ lọ́wọ́ yín o. Èyí tó jẹ́ bí ẹ̀kọ́ nínú èyí tá a ṣe lónìí, ẹ bá wa pín kó ṣe kí ni, kó débi tó yẹ kó dé, kéèyàn kan lè fi àdúrà àti èpè ránṣẹ́ sí yín lórí ètò tẹ́ fi ránṣẹ́ sí wọn pé, ah, ètò tẹ́ fi ránṣẹ́ sí mi lọ́jọ́ tá à ń wí yìí, òun ló tún ayé mi ṣe. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan-ò-jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Bí ọ̀rọ̀ ìdájọ́ ní ilé ẹjọ́ coroner ṣe ń lọ lórí ọ̀rọ̀ ikú Mohbad, á máa fi tó yín létí. Lórí ọ̀rọ̀ Ọládìps náà, etí yín ò lè di sí, torí pé ọ̀rọ̀ yìí ó jẹ́ ọ̀rọ̀ tí a kò lè gbàgbé lágbo amúlùdùn entertainment industry. Ọdún tí a wà yìí, ó jẹ́ ọdún táwọn èèyàn kan ò lè gbàgbé. Oṣù kẹsàn-án ó jẹ́ oṣù kan táwọn èèyàn kan ò lè gbàgbé. Oṣù kọkànlá ó jẹ́ oṣù kan táwọn èèyàn kan ò lè gbàgbé. Ṣùgbọ́n fún èmi àti yín, á bójú wẹ̀yìn, á máa rántí ọdún 2023, á máa rántí ẹ̀ sí ọdún rere fún èmi àti yín ni o. Àní kábàámọ̀ ọdún 2023 láṣọba mi aláwùrábí. Ọdún 2024 tá à ń wò lọ́nà yìí, wọ́n ní fi ẹnikẹ́ni ṣe àwátì. Níwọ̀n ìgbà tí ọdún yìí yóò fi parí, wọ́n ní fi èmi àti yín, wọ́n ní fi ṣe àwátì. Wọ́n nítorí yín pè mí o, wọ́n dẹ̀ nítorí ẹ̀yin náà pè wá níkànnì BGI TV. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ní. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Máa wọ́ ọgbọ́n kún ọgbọ́n ní gbogbo ìgbà kó lè máa tẹ̀síwájú ní gbogbo ìgbà, torí ọgbọ́n torí yẹn kò pin síbì kan. Títí dìgbà mìíràn tá a tún láǹfààní láti máa gbóhùn ara wa. RIP, dídùn dídùn nírántí olódodo. Ọládìps Ọládìméjì Ọládipúpọ̀, súnré o, ire ire kàbìtì.
No, I don't want to release any new music or any new video right now Until everything don settle.
until everything Don the thing makes sense.
Like, Mohbad Gats get justice.
It makes sense.
E no fit die in vain.
I dey tell still. All right, then make e for no loss, make e for no cause quarrel. Just before we comot for inside the studio, I would like make you just give people like a kind of your next move apart from this right, after of this right part and after this thing, especially this year towards December. What are your plans towards December? Because we don dey near that part as e dey hot now.
Yeah, so my album is definitely coming. It's definitely coming.
Whether on next year you want to So they look to that November side.
No, not this year. Not this year. Yeah, I just want the Mohbad thing to clear.
So when they talk album, like how many tracks you dey expect for inside the album? So
Yeah, I have 17 songs on the album.
Whoa!
Yeah.
You feature?
What?
You feature anybody?
Yeah, Like Mohbad is even on the album. Do you understand? That's one of the reasons why I have to just like, because it's actually on the album.
That's why they ask you, You close to all these men. Before they ask you this question,
And the fact that we make music together doesn't mean that we I mean, when you make music, you know the right person to be on it.
Some men dey like that.
Yeah, I mean, and Mohbad, we go way back. We go way back before the record label or anything. Like It was.
You see what I dey talk?
How far now? I don't know say my phone dey ring before sef. How far? I dey okay. I dey okay. I go dey okay. Mo kàn ní pé because it's been like some weeks wey be say the thing just dey do me on and off, on and off. So na why I say make I even post something. So because I dey get, I've not been online like that. So my fans dey like DM, dey send me message say they dey reach out to me, oh, I no reply. So I just say make I just post something, at least make dem know say no be say I no wan post or something.
Ó ti yẹ, na why I no even know say I just gats post say, ah, mo wà okay bẹ́yẹn bẹ́yẹn, no, you get, so at least people go, my fans go fit know what's going on. But I go dey okay now. I go dey okay. I go dey okay. Thank you for reaching out.
Ọmọ ìyá mi, ọmọ, the way you dey sound sef, ah, ọmọ ìyá mi jà, wetin dey sup gangan? Kí ló ń ṣẹlẹ̀ gangan gangan? Wetin sup? Ṣé make I dey come your side ni àbí wetin dey sup like this? Ah, mi ò like bó ṣe ń dùn yìí o.
Rasheed, where you come dey since like this? I don call your number now.
The medicine wey you tell me make I go buy, I go buy.
Oh, medicine come dey, come dey carry me go hospital, abeg. Come dey carry.
This, this, Ajé. This, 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 Ajé. This, Ajé. This, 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 wetin be this, God, abeg.
Ṣé lọ́tùnlọ́tùn lọ́jọ́ yọ òòjọ́ lọ́rùn ràn lẹ́yìn tó mú mi náà kí irú àmójúbá ètò kan ètò kan tó ń bọ̀ lọ́nà Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lára yá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ipa pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun gbá báyìí ní ṣe bá lẹ gbọ́mi-gbọ́mi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùn yín tí wọ́n máa gbé yín wọnú agbámi ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
The night wey my album go drop, I go just post for my Instagram say, "Go and buy your handkerchief." Do you know why?
No.
Because you are going to be having goosebumps. Cry.
Ah.
Una go dey hear album like this. From track one like this, na head go dey do.
That's so. I believe you die.
Ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o. Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún ń wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jìn sí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o. Nǹkan ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan. Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó. Ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yí dó borí. Bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá. Ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro.
Yá fi ṣàríkọ́gbọ́n, èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run. Kàyéfì ń lọ ròyìn jẹ́.